Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Ọmọ OPC, wọ́n ti rugi oyin o, wọ́n ti kọlu orí adé ọba Bàrígà. Ẹ wo ṣe rí nínú fídíò yìí, pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí wà tí a máa tú fún yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ bí a ṣe máa ń ṣe pé táwọn ò bá ti rí báyà wa kì í sọ o. Èyí tí a bá sọ gan, a ti ṣèwádìí dáadáa kó tó di pé a mú wá sórí orí kànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ. Ìyá wa Yorùbáwùyí náà tú pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí. Ẹ wá wo ọmọ OPC náà níbi tó ti fẹnu jálẹ̀ àgbọ́n, ó ti fẹnu já ààfin. Ẹ wò ó, ẹ wá wo àwọn ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ sí, ẹ wá wo àwọn ìkọlù tó dé bá àwọn ọmọ OPC, nítorí pé ta ló rán wọn? Wọ́n ní.
Kó o lọ ṣe signboard Governor Fáṣọlá ńgbà náà. Tí n bá ti parọ́, ẹ̀yin ọmọ Bàrígà, ẹ wá máa já mi o. Ẹ̀yin ọmọ Ṣómólú, ẹ wá máa já mi. Ẹ máa sọ fún mi pé irọ́ ni mò ń pa. Eléyìí ẹlẹ́nu yánmọ̀yánmọ̀ yìí, mò ń sọ̀rọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tí o lè sọ̀rọ̀ sí mi gan fúnra mi o.
Ọba kábíyèsí ló pè ní ẹlẹ́nu yánmọ̀yánmọ̀, kò ní da fún ìyá tó bí ẹ. Okó àtòkù tó ń bára wọn tó ń bí ẹ, kò ní da fún àwọn méjì. Ìyá ẹ kò ní da fún, kò ní da fún bàbá ẹ. Ọlá federal kálọ́mọ̀ yàrá ìyá ẹ, ta ni ìyá ẹ, ta ni bàbá ẹ? Kò ní da fún àwọn méjì tó ń bí ẹ. Ìwọ ni wọ́n la fẹ́. Ọba ilẹ̀ Yorùbá ló sọ fún pé ẹlẹ́nu yánmọ̀yánmọ̀, ìyá tó bí ẹ kò ní da fún, ìyá tó bí ìyá tó bí ẹ kò ní da fún, ìyá tó bí ìyá tó bí ìyá tó bí ìyá tó bí ẹ kò ní da fún, bàbá ẹ kò ní da fún, àkọ́bí bàbá ẹ kò ní da fún, àbígbẹ̀yìn bàbá ẹ kò ní da fún, kò ní da fún wọ̀ fúnra rẹ̀. Odidi kábíyèsí ló lánàá gbàgà bí ilẹ̀kùn Faransé tó ń bú. Olórí ibú wo ló bí ọmọ yìí? Olórí ibú ẹni òfò wo ló bí ẹ ná? Wèrè wo ló bí wèrè ẹ? Ẹ wo wíwá àwọn bàbá wa láyé àtijọ́, wọ́n ti ní kó lọ bẹ́ẹ̀rì ẹ̀ sọnù, wọ́n á ní kó lọ bẹ́ orí ẹ̀ sọnù. Àwọn ọba fún lọba máa ń pa. Kò sí wàhálà, kò sí wàhálà. Sọ̀rọ̀ wèrè.
Lè dá mi mú wa àtàwọn team ẹ, mò ń bọ̀ lórí yín.
Kábíyèsí ò lè dáhùn.
Nílẹ̀ ayé àbàkẹ́ ìzàbà.
Ó ṣe ìfèdèfọ̀ ní ìyọba gàdìkàbà, olórí ibú ọmọ afọ orí ẹ̀ mọ́ kàbà, ọmọ àlẹ́ ní òfò, sọ̀rọ̀ wèrè.
Mò ń bọ̀ lórí yín. Fáṣọlá ní kó o dá signboard yẹn padà within 24 hours, pé kó o tún ṣe tó wà beauty jù yẹn lọ. O dẹ̀ lọ ṣe ọ̀n bí ẹrí.
Olórí ibú, olórí ibú yìí tó wà beautiful, tó wà beautiful. Fáṣọlá ti lọ o. Kábíyèsí ọba Gbọ́láhàn sì wà lórí òkè báràkì lọ́ba, oyè ọba, oyè báràkì ni. Sójà go go, sójà go come, barrack go still remain. Gbọ́ngbọ́n ìlòkè 20 ọdún lẹ́yìn òkè gbọ́ngbọ́n. Ẹ bá wa gbóhùn sókè.
Iṣẹ́ ọkọ mi.
Yes, ma.
Ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run ràn yín lọ́wọ́. Olúwa jẹ́ ká á gbé wa agbègbè tó wà nílẹ̀.
Àṣẹ ìgbà. Ẹ ṣeun gan, ojú àtàrà, thank you.
Ṣé o rí ọmọkùnrin tó jáde, wọn ò lójútì pátápátá, Gani Adams àtàwọn followers ẹ̀.
Ẹranko jọ ní gbogbo wọn pátápátá, ẹranko.
Kò sí ojútì kan, wọn ò dẹ̀ lọ́pọlọ. Ó ní ó yẹ kán máa tọrọ fún wisdom. Ṣé wò kí ń ronú kan tó jáde síta kan bẹ́ síta bí ìgalà, wọ́n bẹ́ síta bí ìgalà, wàá máa
Ọmọ lásán, èkejì ajá, olórí ibú ọmọ.
Lójijì ọba ní.
Odidi ọba eléyìí sọ̀rọ̀ sí báyìí.
Hello, ṣé odidi ọba ní Gani Adams gbé èèyàn síta tó ní kan á máa bú? Tó bá jẹ́ pé ìgbéraga ó dẹ̀ wọ́n dẹ̀ wá arrogance, ṣérú àwọn yẹn náà fẹ́ máa ṣọ́ wa tó máa máa pààyàn anyhow?
Bẹ́ẹ̀ni, eléyìí tó lè bú ọba yóò máa kó bíbí ìlú run, ẹ má bá wọn ṣe o.
Sẹ́yìn ò ní lè ní wọ́n fi ọ̀tẹ̀ ṣíṣe sílẹ̀.
Ọlọ́run ní yóò fi ilẹ̀ níta bá lóyún.
Àwọn tó ń jáde kòtò ìgan, mi rò pé Yorùbá ni wọ́n, ọmọ àlè Yorùbá.
Ṣé lè jọ Yorùbá tẹ̀ ń wò ìtújọ Yorùbá lójú yín?
Bó náà ni mò ń sọ, ọmọ àlè Yorùbá ni wọ́n. Owó tẹ̀ ń gbà tí ò tó kú kankan kò jọ lára yín gan, kò jọ lára wọn bó ṣe ń jáde kò.
Bẹ́ẹ̀ ni o.
Lórí rádaràda.
Bí àjèrè lẹ́kọ̀ọ́.
Mi ò rírú wọn rí. Ọlọ́run kó gbàkóso. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń jáde, Ọlọ́run gbé Sunday Igboho lé tó ń gbé lékè yìí tó ń lọ sókè ìbò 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 tọ́lọ̀ wà lẹ́yìn ẹ̀. Àwọn ọba tẹ̀ ń bú, ẹ lè túbọ̀ tẹ̀ ẹsẹ̀ àwọn ló lò sí Tinubu tẹ̀ ń bú, Ẹ sọ pé apààyàn ní kinní kan, òun sì lọ lórí yín lẹ́yìn. Ìdí tí mo fi ní wọn ò lójú tí wọn ò dẹ̀ rorí.
Ọ̀dà Ẹ ṣe màámi, ká ṣe pápá àpàdé kan sí owó pọ̀ lórí kìíní. Ẹ ṣe gan, mo dúpẹ́ mà. Ẹ̀dá bá ti wọlé, bá wa ṣe ní ìṣẹ́jú méjì méjì. TikTok ti kún everywhere. Àwọn tó fẹ́ sọ̀rọ̀, ẹ̀yọ̀ tó bá ti wọlé lórí TikTok, ẹ bá wa mute ní o. Kẹ́ni yẹn tó gbé kọ̀ máa sọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀.
Òun pera ẹ lọ́ba tí ń sìn ìwọ àbáláàrú ẹ. Ìwọ tó jẹ́ pé ẹ̀bùn kan ṣo tó o ní fún àwọn ọmọ ìlú Bàrígà ni pé kó máa rán wọn lẹ́wọ̀n. Ìtọ́pọ̀ nínú àwọn ọmọ Bàrígà tó jẹ́ àwọn índíjìn gangan ọmọ ìlú, ìwọ ló ń rán wọn lẹ́wọ̀n. Lúpọ̀ ọmọ Bìsí, Lúpọ̀ ọmọ Bìsí, ọmọ bíbí inú ìlú Bàrígà, índíjìn ìlú Bàrígà ni.
Dákẹ́, àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀ wèrè. Bá a gbósòkè bàbá wa. Hello, hello, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa sọ̀rọ̀ sókè. Wá ti gbé kọ́ọ̀lù yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀ sókè.
Ó ṣe wàhálà lórí iṣẹ́ kẹ̀kẹ́ márúwá gan.
Hello, hello, hello. Sọ̀rọ̀ wèrè.
Ha, Timson.
Allahu Akbar. Inú mi dùn pẹ̀lú nǹkan tó ń ṣe. Hello. Àjọ ń ṣètò ní o. Àṣẹ Èdùmàrè.
Ṣé ẹ máa bá mi ṣàdúrà fún Ibrahim àti àwọn MS bàbá? Wọ́n ti táṣìírí wọn. Táṣìírí wọn, ara wa ń ta wọn, orúkọ tù sí wọn kọ́ wọn. Ẹ lọ bèrè pé kí ni ìtumọ̀ Bàrígà?
Kí ni ìtumọ̀ ẹ sọ?
Lọ́wọ́ wèrè tó ń sọ̀rọ̀ yìí.
Ẹ sọ túmọ̀ Bàrígà fún wa.
Àwọn aṣọ̀gbọ́n, àwọn náà tẹ Bàrígà, ẹrú wọn ni àwọn Bàrígà. Túbọ̀ sílẹ̀ ló máa mú ṣàkọlẹ̀ wá. Òun náà ṣe máa ń sọ lẹ́kọ̀ọ́ lé Bàrígà Bàrígà, ẹ̀ṣá mẹ́tọ̀ wá.
Ẹ ṣáà mẹ́tọ̀ wá.
Bàrígà.
Bàrígà, bẹ́ẹ̀ nígà bẹ́ẹ̀ nígà, ẹ mẹ́tọ̀ wá. Èkó kì í gbẹ́rù yàn, máa ń sọ̀yàn kalẹ̀ ni.
Ẹ pè lọ gbogbo ọmọ Èkó tó bá kàn fún àbí tí àti mi ẹni tí ìtumọ̀ Bàrígà. Àwọn aṣọ̀gbọ́n ló ní Bàrígà. Ìgbà tí wọ́n di pé wọ́n ń dáwọ́rú lórí ẹ̀tọ́ lọ́yẹ̀ sọ bá ẹ ṣáà mẹ́tọ̀ wá.
Ẹ ṣáà mẹ́tọ̀ wá.
Àwọn olùmọ̀ àwọn Nígbàgbé.
Aṣọ̀gbọ́n. Aṣọ̀gbọ́n.
Aṣọ̀gbọ́n, àwọn ọmọ ní Bàrígà, aṣọ̀gbọ́n ló ní Bàrígà. Ṣé wàá níbi tẹ lọ lẹ́ẹ̀ nípa ọ̀la ní ìfẹ́kẹ̀lì lẹ́ẹ̀ lórí jó àwọn MS bàbá. Jẹ́ get mi sí ọmọ yín kékeré pé last born yín lè ní ó pè mí lè ní. Ó ní àwọn wà ní public holiday, summer holiday, wọ́n wá sọ pé ọ̀la kò sí school, kò sí lesson school. Tó wọ́n á tún kan títọ̀ òun pé wá ọ̀la. Ó ní títọ̀ òun sọ fún òun pé ọ̀la ìṣẹ̀ṣe
Ọlá ìṣẹ̀ṣẹ̀dè, bẹ́ẹ̀ ni.
Wípé torí ẹ̀ ló ṣe ní sí school lesson ọ̀la. Ṣé ẹ̀ ń get mi sí mà?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó ní ó wá sọ pé ìṣẹ̀ṣe di ọ̀rẹ́ yẹn wá pè mí pé bàbá bàbá ló máa ń pè mí, bàbá, kí ló ń jẹ́ ìṣẹ̀ṣe di? Láìsí ẹ̀fún wípé it's our cultural day táwọn oníṣẹ̀ṣe jà fún. Ẹ ní kí lọmọ yín sọ fún mi mà?
Kí ló sọ?
Ó ní ẹ̀jẹ̀ ìṣẹ̀ṣe dè yẹn, ìṣẹ̀ṣe tó máa ń gbọ́ láti máa ń pààyàn ní ìṣẹ̀ṣe ni.
Bàbá Èkìtì dé, Bàbá Èkìtì dé, wàhálà ti dé wà.
Ṣé ẹ get me sí mà?
À ń gbọ́ ní sàrà rárá, ṣé láàrin one minute sà.
Wọ́n
Ẹ má, Bàbá Èkìtì máa pè yín padà, Bàbá Èkìtì máa pè yín.
Òun ló ba ìṣẹ̀ṣe jẹ́. Ó wá ní à bẹ́ẹ̀ ni sà. Ó ní lọ́nà, mo wá ní lọ́nà wo? Mo ní mo fẹ́ láti hide feelings mi fún yín. Mo ní mo bọ Ògún ní last month. Mo ní kó lọ síbẹ̀, kí náà pa ń bẹ̀?
Ó ní adìẹ tó pa. Mo ní so àwọn onígbìmọ̀ àtàwọn ẹlẹ́sìn náà ń condemn
Tó ń condemn ìṣẹ̀ṣe wa, àìpààyàn.
Wọn ń pààyàn. Mo ní o ti rékú, ó lóun rékú. Mo ní ṣo rẹ́yọ̀ rí, ó lóun rẹ́yọ̀ rí. Mo ní ṣo ráwọn ọlọ́sùn rí, ó lóun rí wọn tó máa ń kọjá. Mo ní ṣọ́ pààyàn rí, ó ní wọn ò pààyàn.
Ẹ ṣe wọ bàbá mi, mo ti gbé kọlẹ̀ mi. Tomorrow is another day. Èrò pọ̀ lórí fóònù. Bàbá Èkìtì ti fẹ́, wọ́n ti fẹ́ pè pa. Wọ́n ṣe à ń pè bàbá Èkìtì, ṣe à ń pè bàbá Èkìtì fẹ́. Ah, mi gbé bàbá Èkìtì wọlé o. Bàbá Èkìtì àgbẹ̀ yín wọlé. Ẹ ọba mi lọ́tọ̀ pọ̀ lórí ṣóò mi lè gbé bàbá Èkìtì wọlé. Ẹ lọ́ máa gbó sókè ìyá mi. Hello, 2 minutes.
Wèrè lẹ ti ń sọ̀rọ̀, wèrè wèrè ní ilé ayé.
Wèrè gidi.
Eléyìí kúrú.
Àní AI wọ́n kọ́ pé bàbá wọn kọ́ gbọ́.
Ẹranko.
Wọ́n kọ́ kò bí AI.
Tẹ́pá ayé ìgbà táwọn bá ń lo fún wọn lẹ́yìn lọ bẹ́rẹ̀ fún èṣù àbúrò àbúgbò. Wèrè ń wèrè, ẹranko aláìní ròdù. Àwọn ẹrù Gani, wọn Fúlàní.
Àwọn Àwọn ọmọ
Àwọn lè yẹ sí àti ẹjọ́ máa. Àwọn lè tẹ̀sí ẹjọ́ máa dá lò. Àwọn ló pé àwọn wèrè.
Ẹ ṣe ń bàbá wa.
Ẹranko.
Ọmọ Núpé ni kí kábíyèsí ti wá bọ́ ọ̀tà kan wá defend kí ni? Ọmọ Yorùbá, mo kí yín o, mo kí gbogbo wa. Ìṣẹ̀ṣe dè yẹn, wọ́n ti approve ẹ̀ fún wa láti last year, láti last year every time. Ẹ Aláàfin, ẹ bá wa gbóhùn sókè, ẹ bá wa gbóhùn sókè.
Lọ ká lọ́mọ kí yín o.
Ẹ kí ló dá sí màmí ẹni sùn, ẹ bá gbóhùn sókè, ẹ̀yin máa sọ̀rọ̀ ẹ bàbá.
Ọ̀gbẹ́ni tó ń sọ̀rọ̀ yìí, ṣé kò mọ̀ pé òun túbọ̀ ń kàn ṣó mọ́ Gani Adams lórí ni?
Ẹ ṣáà fi wọ́n lẹ̀ o, fi wọ́n lẹ̀ o, wọ́n ò bóyá.
Ṣé kò mọ̀ ni? Ẹ kí ló fẹ́ gbà lọ́wọ́ ọba yẹn pàápàá gan? Ẹ jọ ń tọrọ lọ́wọ́.
Ọwọ́ Sunday Igboho, lẹ́yìn tó bá ṣe kọ́ Sunday Igboho náà máa fún.
Ọba tẹ́ ń padà tí ń sin ọba ni. Ṣé kò mọ̀ pé oyè tí Gani Adams jẹ, oyè akálòlò ní Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè akálòlò ni?
Oyè akálòlò báwo? Èmi ò lè jáwé Ọ̀nà Kakanfò, ọmọ ọkọ ni mímu ìṣọmọ ẹrú.
Àlóyè oyè akálòlò, akálòlò lẹ́ni kàǹkà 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 tó dà lọ́nà Kakanfò, akálòlò lẹ́ni tó oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè akálòlò ni. Ọ̀gbẹ́ni yẹn, àwọn ọmọọṣẹ́ tó wà tá ń sìn yìí, ṣé kò lè fà wọ́n létí ni?
Tó bá fà wọ́n létí, kò dà bẹ́ẹ̀. Ẹyẹ kan máa bú, ẹyẹ kan máa bú, bóyá ń bólóyìn yẹn ló máa dáa.
Ṣé ó yẹ yín? Sọ Yorùbá wuyì kọ́kọ́ tún wà nínú ọ̀rọ̀ ọ̀gbẹ́ni àti ilẹ̀ ni mo ti gbọ́rọ̀ ẹ̀. Ṣé rí, mo kọ nǹkan síbẹ̀ lẹ́ẹ̀kan, mo ní nǹkan tó jẹ́ tí mi ò ṣe fi bẹ́ẹ̀ gba ti TMS bàbá mi. Ẹni tó bá ti ń jẹ́ orúkọ English àbò ń jẹ́ orúkọ mi lọ́dọ̀ tí kò kí ń ṣe ọmọ ọkọ ẹ lọ́mọ àlè Yorùbá ni. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ tí ẹni sọ tó ní tí ń ṣe oníṣẹ́ ọmọ Yorùbá ni. Irú ẹ̀ lẹ́ni sọ. Tẹ bá ti rẹ́ tó jórúkọ, bóyá ó ń jẹ́ Joshua àbó ń jẹ́ Usman àbí kinní kan tó dẹ̀ jẹ́ kó ọmọ Yorùbá rẹ̀, nítorí bó ti ń jẹ́ orúkọ fọ́ọ̀rìn yẹn ní kì í ṣe ọmọ Yorùbá. Ààrẹ ló délẹ̀ yìí o, òun lẹ́nu yìí ń sọ tó jáde pé ṣé Twins ṣe ọmọ Yorùbá ni? Ṣé Yorùbá ń jẹ́ Twins? Ààrẹ ló délẹ̀.
Eléyìí ò gbádùn, bàbá wa, ẹ má tàn bí eléyìí ò gbádùn, ẹ ṣe.
Ẹ kò gbádùn, kò gbádùn. Ibi tí irọ́ ti ń jáde náà ló tọ̀rọ̀ ti ń jáde.
Ẹ ṣe. Àárọ̀ Ọlọ́run jí wa rí, a máa tún ṣe ṣòro lórí eré ẹ tó mi tí play ẹ̀tàn, máa play ẹ̀tàn láàárọ̀ ọ̀la, ọ̀la máa play ẹ̀tàn lágbára Ọlọ́run fún ayé àtàlàfíà.
Ẹ jẹ́ dánu dúró báyìí mọ́ ẹ.
So ẹ fi style pè mí lákàlòlò àbí? Wọ́n fi style bú mi. Ẹ ní ìrẹ́ tó lè gbèjà mi comment section, wọ́n fi style pè mí lákàlòlò, ìyẹn wọn kò gbèjà mi. Ṣé ó dáa bẹ́ẹ̀? Ṣé ó dáa? Wọ́n fi style pè mí lákàlòlò, ẹ̀ gbèjà mi, mi ní bínú. Ẹ bá wa gbóhùn sókè, ẹ ṣeun.
Hello ma.
Ẹ ṣeun sá o.
Ah, ìfà tó ó mà la.
Ó lágbára lọ́wọ́ Gani o. Bàbá Èkìtì, bàbá Èkìtì máa pè yín, máa pè yín sá.
Ẹ má má.
Bàbá Èkìtì máa pè yín.
Wa Aláàfin Ọ̀yọ́. Ah, bàbá yẹn, ẹ̀bùn ẹ̀jẹ̀ àgbẹ̀ fún o. Ọlọ́run, Sunday Igboho ní ṣẹ́kù lágbára Ọlọ́run.
Àṣẹ.
Àdọ́bí ní Sunday Igboho. Ọlọ́run máa yẹ ṣe rí ẹ̀ṣà àbílẹ̀ jẹ́ kó máa tọ́ lọ bó ṣe ń tọ́ lọ yìí. Ó ti tó, ó máa ní ilẹ̀ Yorùbá máa ó ti dá látọwọ́ Sunday Igboho. Mo ti rí Ọlọ́run ti fi hàn.
Ó ti túnlẹ̀ Yorùbá kọ̀.
In fact, now ṣe rí ìrántí àwọn ọmọ àlè yìí, wọ́n ti ń dàgbà. Ṣe rí ká ní pé gbogbo àwa ọmọ Yorùbá a lọ fọwọ́ sí kán lọ fi ọmọ àlè jọba ní Ọ̀yọ́ Aláàfin gbà yẹn ni.
Wàhálà nǹkan bá ti
Náà ńgbà tí ọba wa Ọ̀wọ́ Adé wa jẹ yìí, ẹ ní gbogbo ọmọọmọ tó ń dálẹ̀ lóríṣiríṣi, tó ń wọ wá, tó ń wọ ẹ̀yìn láti pé kí nǹkan lè dàrú náà dẹ̀ ni. Ọ̀ ni Ò ní ṣẹ́kú àrègbè ẹgbẹ́ ní bàbá Adéníkáwò. Ẹ̀yin lẹni ìṣẹ́jú tẹ́ fẹ́ fún mi ò kọ́ ló jẹ́ kí n máa yára sọ̀rọ̀ ẹ̀ jọ. Now, Ọọ̀ni ò tún wá bínú o. Ẹ wo Ọọ̀ni àti bàbá Ládọjà àti bàbá Aláàfin, wọ́n fẹ́ nọrí wọn pọ̀ pé kí káwa Yorùbá ká mẹ́rin gbọ́ tara wa. Irọ́ lọ́nà ẹ̀ ń pa.
Màá gbé yín wọlé, bàbá.
Tí ti bàjẹ́ Fúlàní, orí burúkú ti bá yín. Ilé dàrí arú àwa ẹ̀ lè dàrí àwa ọmọ Yorùbá rú mọ́ láíláí.
Ilé dàrí wa rú yẹn, ẹ bá wa fi èdè yẹn sọ. Ilé dàrí wa rú, ẹ bá wa fi èdè yẹn sọ.
Ní Fúlàní lè dàrí arú gbogbo ọmọ Yorùbá. Ọlọ́run ti tú àtò, Ọlọ́run lè ti tò á àti gúnrégé. Àárẹ̀ rẹ̀ á máa dàrú mọ́ lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dùn. Ọ̀ṣun Òṣogbo Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ níjà àárẹ̀ rẹ̀ á dàrú. Olóòlù Ìbàdàn onídẹ́kàrẹ́ wa dàrú. Iyemọja Ògún Ṣọ̀pọ̀nná gbogbo náà ní Ọlọ́run ti dé, àárẹ̀ rẹ̀ á lè dàrú mọ́ lágbára Ọlọ́run. Ms bàbá ò ní ṣẹ́kù o.
Àṣẹ àti gbogbo wa
ò ní ṣẹ́kù. Ms eléko ò ní ṣẹ́kù. Ẹgbó ìyá mi, inú mi ń dùn gbogbo ọ̀rọ̀ náà mọ̀ tẹ́lẹ̀ tiẹ̀ ń sọ yìí. Now, bàbá tó wá sọ̀rọ̀ ṣe rí ní èmi gan mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, oúnjẹ ara àwọn ọmọ ní Ilé Ifẹ̀ ni mí. Ṣé ẹ gbọ́ mi? So wọ́n máa ń kọrin kan ní Ilé Ifẹ̀, wọ́n á ní aláriwòye àjòjì ó gbẹ̀yìn wọ lórí ayé àfi bọmọ lẹ́ẹ̀lẹ́ríà ìbọn bá dojú alẹ́ ò abẹ́rù rẹ lórí òpó òkú á lọ káyé Gani fẹ́ dára rẹ̀ papọ̀ mọ́mọ́tọ́ ni.
Kò sí ní tó jọ.
Tó fẹ́ a máa ń da àwa a máa ń kó òyàn mọ́ra. Àbá ti da Gani papọ̀ mọ́mọ́tọ́, ṣùgbọ́n ó ti fìwà ọmọ àlè hàn. Òun ni àwọn alálẹ̀ ló rú sí nínú nítorí pé wọ́n fẹ́ lù láti dàrí àwa ọmọ Yorùbá rú. Ṣé bí ìgbà tí Tinubu ń kà pé ebi bọ̀dá ló gbé Tinubu?
Ẹ ọlọ́mọ àlè ní.
Gani ẹlẹ́nu kùdùrù bí òdì ògbé ni káṣẹ́nu kùdùrù bí òdì ògbé ẹ á máa pe bàbá Tinubu ní bọ̀dá.
Bọ̀dá ẹ̀rọ máa lè tó ń pe ọba Tímsìn, tó ń pè wọ́n lórúkọ. Bàbá Èkìtì, orí fóònù wo lẹ send ẹ̀ sí? Ṣé tí mo fi ń sọ̀rọ̀ àbí private number mi? Bàbá Èkìtì.
Hello.
Ẹ bá wa gbóhùn sókè, à ń gbọ́ yín o, ẹ ṣeun.
Ẹ máa kó ètò.
Àjọ ń ṣe ni o.
Oníṣẹ́ rí pé sìgìdì Gani Àdàmú ó ti gbéra lọ sódò lọ wò.
Ah, ó ti wó odò báyìí, ó ti wó odò báyìí, kò sí nǹkan mọ́.
Olómi ò lápá, olómi ò lẹ́sẹ̀, ó láwọn lè jẹ́ tó competition.
Bẹ́ẹ̀ ni, kò tẹ̀ sí nǹkan kan mọ́ báyìí.
Sọ̀rọ̀ yẹn kú bẹ́ẹ̀ àti kó o sojú wa, a dẹ̀ rí pé o ṣàbọ̀dé, ó ní o fòye òun lágídí. Ilé ìbọn rẹ̀ láti kógun jàlù.
Bẹ́ẹ̀ ni.
Ní tó bá bàbá Fáṣọ̀npò nígbà tí àwọn bàbá yẹn ń jàgbára, táwọn bàbá yẹn wò pé káwọn filẹ̀ bẹ́ẹ̀ ló mọ̀ rò pé lè ó rí láyé tó jù sí làtẹ́ gbogbo wa ti rí náà lọ́kùn àtọ̀sí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó wá ń ṣe mistake, wọn ní kíjà ní pé àwọn ọmọ ẹ̀ ó ló ń rán wọn jáde. Ó ní rán wọn, kò sómo tó tẹ́lẹ̀ sí onímọ̀ pé ọ̀yà ìyá lọ́ba wọn torí owó security, owó 5,000 tí wọ́n lórí àwọn tó ń ṣiṣẹ́ ọdẹ làwọn ilé ẹ̀rọ pàwọn ń dífẹ́ǹdì tí ọba ayé gbogbo ilé ayé wọn jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Now, nígbà tí bàbá yóò sì lé wọn jiyàn pé ó jẹ́ oyè information, ó sọ́ra rẹ̀ di Abọ́ rẹ̀.
information minister.
Wọ́n èèyàn wá dé kíkọ́ mọ́ gbéyàn mọ́, ìṣòro wá dé bá ọ tí kò wá tó èèyàn wá gọ̀ ni. Ọmọ èèyàn ògbó ó mọ̀ tọ̀ náà wọ́n ní mo ti ń bá láàfin jà báyìí, gbogbo ẹ bá ti sọ̀rọ̀ lọ́wọ́ kọjú ìjà sí báyìí, àṣàsímọ̀ tí wọ́n ọmọkùnrin yìí ṣé kó wá kú fún ẹ Yorùbá, wọ́n kú sípò tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ rẹ̀ kàkà kò kú sí kìbá ní ìrírú ikú ẹ̀ sí tọ́fẹ́ sí ó fẹ́ kú tiẹ̀ lápò ayé ni báyìí, ó fẹ́ kú sáyé ni ikú àríkú yẹn tó pera rẹ̀, ó fẹ́ kú sáyé ni.
Generalismo.
Àwọn ọmọ tó ń tẹ̀lé ni kí wọ́n sọ̀ra wọn. Ikú àánú pátápátá lélẹ̀ ń lọ. Tí ààrẹ bá fẹ́ fi símú bíi àṣà pírẹsidẹ̀ntì wa kò gbà wọn ní wákàtí kan.
Ẹ má
Àtẹ̀kítẹ̀ burúkú ó tún kán lálẹ́ lẹ́ Yorùbá nínú so ọmọ ìtẹnumọ́rọ̀ kan ìran Yorùbá ò ṣe é fẹ́jú fún ọ. Gbogbo ẹni tí wọ́n ti ń sọ pé ìran Yorùbá ò ṣe é jà fún ọ, ẹ fura sí wọn.
Ẹ wo bá grand tech wọn, ẹ ṣe wọ bá wa.
Wèé sara wa, Fúlàní lọ́ba ya wọn sùn ire o.
Bàbá Èkìtì, Bàbá Èkìtì, ẹ kì í fi nọ́mbà mi pè é kọ́tẹ́ tẹ sẹ́ndì sí mi, ẹ kì í gbọ́ fún ara mi, màá gbọ́ mi fún ìsìn, màá gbé yín wọlé. Bàbá Èkìtì, màá pè yín padà, màá pè yín sí. Hello.
Ẹ̀yin là ń abẹ.
Ẹ bá mi sẹ́yìn sí private number mi kí n gbọ́.
Ọmọ jọ wọn.
Ẹni sùn, kí lẹ wí? Bàbá Èkìtì, kí lẹ wí?
Ayé là ń abẹ.
Ẹni ok, ẹ má worry, ẹ má worry, màá transfer ẹ. Ó yá, ẹ bá gbóhùn sókè. Voice note ni àbí voice note ẹ send sí mi? Ẹ má worry, ẹ bá gbóhùn sókè, bàbá mi, ẹ gbóhùn sókè lórí fóònù, ẹ gbóhùn sókè, ẹ má worry, ẹ bẹ́ẹ̀ kìkì, màá sẹ̀lẹ̀ síra mi. Ẹ ní dààmú.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin àti bàbá Èkìtì, ẹ rọra, ẹ rọra. Ọlọ́run àkókò ṣàánú. Yẹ rí pé a ti kẹ́ran mérò báyìí.
Àti kó àti fa wèrè lọ́yàn, ẹ lá kẹ́ran mérò, tó bá kẹ́ran mérò tó bá da á fa ọyàn wèrè báyìí.
Àti fa wèrè lọ́yàn báyìí. Ọlọ́run kó ṣàánú wa.
Omi ọmú wèrè ti ń tẹ̀lé wa.
Omi wọ́n yan rìn tẹ́rẹ́rẹ́ o.
Omi wọ́n
yan. Omi wọ́n yan rìn tẹ́rẹ́rẹ́ o. Omi wọ́n yan rìn Omi ò lápá, omi ò lẹ́sẹ̀.
Ọ̀káwé yẹn gbọ́ ni.
Omi
wọ́n yan rìn tẹ́lẹ́lẹ́.
Omi Ìgbòho ló máa wọ́ yan rìn wọn pa.
Àṣẹ.
Yẹn ṣe máa jẹ́ nìyẹn.
Àṣẹ.
Torí ẹ lọ wo, mo ya sáré wo short kíní, short video tẹ máa ń ṣe yẹn, mo wò lọ́sàn-án yìí. Mo tún rí àwọn àgbààgbà tó sọ̀rọ̀, inú èèyàn tẹ̀ ń dùn. Kọ́lọ́n kó má pohùn máwọn àgbààgbà yẹn lẹ́nu. Mo dẹ̀ bá yín dúpẹ́ fọ́dọ̀ òun àti gbogbo àwọn media tó kù wípé igbe àti ariwo tẹ̀ ń pa, wọ́n padà gbóhùn wa.
Àdúpẹ́, àdúpẹ́.
Àwọn àgbààgbà yẹn padà gbóhùn wa. Torí tí ò bá ṣe pé igbe tẹ̀ ń ké, tí wàhálà yín ò já sásán lórí ilẹ̀ Yorùbá àti àwọn afẹnugéètì fẹnujáwáyà náà, tí wàhálà wa náà já sásán fún àwọn àgbààgbà yẹn padà gbọ́ tiwa tí wọ́n jáde. Àwọn tó dẹ̀ lọ ṣubú alábùjá náà, àdúpẹ́ pé wọ́n bá bẹ̀ jẹ́, wọ́n gbà wípé àwọn Yorùbá.
Àdúpẹ́ lọ́wọ́
Ìjà dé láàárín ọba yìí àti ìyá tó bí Nọ́símọ́. Nọ́símọ́ yìí jẹ́ ọmọ.
Ó fẹ́ ké, ó fẹ́ ké. Ṣe rí pé ẹ máa ṣọ́ ojú ẹ̀, ó ń kà á lẹ̀lẹ̀ ni wọ́n kọ́ lé lọ́wọ́ ni wọ́n sọ sí létí. Earpiece méjì ló lò, ó tún ń wòwe ńlẹ̀lẹ̀ báyìí. Ọbí ìyá yẹn, ọbí Nọ́símọ́ àti ẹ̀dúpẹ́, adúpẹ́ pé àtọ bàbá ọba Bàrígà, bàbá Jagunmólú, àtọwọn ṣáfúráfúrá, wọ́n bí Nọ́símọ́. Continue, continue. Má la wọn.
Ìdí tó fi lọ́ta láàfin mọ́ màá sọ tó bá yá.
Ó kà á lẹ̀lẹ̀ ọ̀rọ̀.
Ìyá tó bí wọ́n tó ń jẹ́ Tímsìn yìí,
Ó dùn.
ìyá ẹ̀ lọmọ Iléṣà ló wáá fẹ́ Jagunmólú, ọba àná ní Bàrígà.
Àdúpẹ́. Ọdún pé.
Firstborn tíyá ẹ bí fún ọba Jagunmólú yìí, òun ni àǹtí ẹ tá à ń pè ní Nọ́símọ́.
Àdúpẹ́.
Ṣé mo parọ́?
Àdá àti pọ́ǹkì báwo?
Nọ́símọ́ ní firstborn ọba tá à ń sọ yìí.
Àti pọ́ǹkì. Wòwe, wòwe, má gbàgbé, wòwe wọnú.
Ìgbà tó bí Nọ́símọ́ tán, ìjà dé láàárín ọba yìí àti ìyá tó bí Nọ́símọ́. Nọ́símọ́ yìí jẹ́ ọmọ.
Wèrè bó ṣe ń wòwe ńlẹ̀lẹ̀, ọ̀dẹ̀ ni ẹ́. You see how daft you are. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè kán àmọ́ ẹ̀ sórí. Ìyá ẹ̀ ponú gan. Tí wọ́n bá bí ọmọ pàtó bí ẹ, wọn ò jó ìdodo fún ẹ, ìdodo ẹ wọn ò jó fún ẹ, o ò kàṣáná rárá. O fẹ́ wá sọ ọ̀rọ̀ èèyàn, o ò mọ́ lórí, wọ́n ẹ̀ṣẹ̀ wá ń wọnú ìwé. Olórí ibú wo ló kọ fún ẹ náà? Olórí ibú wo ló kọ tó ń kà fún ẹ? Ọmọ Gani Adams àti Ẹ̀dúpẹ́, ìyá náà sí mọ́ ilé òun kò ń ṣe núpé ló ti wá, Iléṣà ló ti wá. Sọ̀rọ̀ wèrè wèrè rẹ o. Mo like wèrè rẹ o.
Ọmọ Ọba tá à ń sọ yìí ní Bàrígà tá à ń pè ní Jagunmólú.
Jagunmólú, kábíyèsí o.
Ìjà
Problem oríṣiríṣi lórí bó ṣe ń tẹ imú ló ń tẹ pimples, ló ń yún ojú, ó ń tẹ imú, ó fọwọ́ tún tẹ imú, ó ń tẹ pimples, ó tún láhán. Wèrè oníkúrú náà ó dùn. Ẹ bá mi pe nọ́mbà ẹ̀rọ àríkẹ́, ta ẹ̀rọ àríkẹ́ fún kó fi wọ́ra wọn sì mọ́jú.
Adé ìyá Nọ́símọ́ ó padà sí ìlú àwọn bàbá ẹ̀ níléṣà.
Àti àdúpẹ́ pé ìyá náà.
Adúpẹ́ pé ìyá Nọ́símọ́ rí lé lọ, ó lè padà sílé. Ọ̀pọ̀ èèyàn ló ń kílèmù pé ọmọ Yorùbá làwọn, ṣùgbọ́n wọn ò lóríkì. Wọn ẹ bá máa pọ̀ wọlé sórí show yìí lé ní, everybody máa kí oríkì ẹ̀. Àmọ́ àwọn tó pé wọn ò lóríkì yẹn tó ti ń kí wọn, wọn ò tí ì dágbọ́ pé kì mí mọ́ bí báyìí rí. Adúpẹ́ pé ìyá Nọ́símọ́ ó ní ilé tó máa lọ.
Lára àwọn àgàtú, àwọn Yíbò, àwọn yánmírín, àwọn kòbòkòbò tí wọ́n ń ṣe àgbàro nínú ìlú bàbá ìyá Nọ́símọ́ tó jẹ́ ẹ̀gbọ́n Tímsìn yìí, lára wọn kì ìyá Nọ́símọ́ mọ́lẹ̀.
Allah tẹkibí, Allahu Akbar, ó yá.
Tá à ń pè ní tó jẹ́ ìyá Tímsìn, ìyàwó ọba Jagunmólú Bàrígà àná, wọ́n fún lóyún. Bọ́n ṣe fún lóyún tán, oyún ọ̀hún ò tí ju bí oṣù 2 lọ, làwọn àgbààgbà ìlú náà kò bírípótó náà ní pé ó lórí ọba yẹn, jẹ́ ká bá wọn parí ìjà pẹ̀lú ọba. Wọ́n wá bá parí ìjà. Wọ́n ní kíyà Tímsìn, kò tí ì bí Tímsìn, wọ́n ní kíyà Nọ́símọ́ kó padà sí Bàrígà. Ìyá Nọ́símọ́ padà sí Bàrígà nítòótọ́. Ẹ̀yin àgbà ìlú, tọmọdé bá kan yá àná, àwọn àgbà fìtàn balẹ̀. Àwa nítàn lẹ́nu, a ní ọ̀rọ̀ lẹ́nu. Olúwa Elédùmarè ló fi rán wa. Iṣẹ́ tá a bá dẹ̀ rọ́kọ̀ ni kò ń jẹ́. Èmi ò.
Àní o máa wòwe mọ́, ọpọlọ ẹ ti wá dúdú báyìí, ọpọlọ ẹ ti dúdú jù. So àwọn àgbààgbà tó fẹ́ parí ìjà fún ìyá Nọ́símọ́ àti kábíyèsí àná Bàrígà, wọn ò mọ̀ pé ìyá Nọ́símọ́ ti lóyún. Allahu Akbar. Mo sọ wípé ẹ̀hún mẹ́tí ìyá Nọ́símọ́ tó jẹ́ ọba, tó jẹ́ ìyá ọba Bàrígà tèmi, ọba Gbọ́láhàn, tó máa fẹ́ ṣe menstruation, wọlé wọn lọ bá wọn ra pad. Jọ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, ṣé always ni màmá ń lò? No, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ni, ṣé pad always òun ni màmá ń lò, tó ṣe mọ̀ wípé 2 months tí wọ́n rán ẹ ní pad yẹn, wọ́n ti lóyún? Àdìbọ̀nkì ẹni tí gbogbo tó sọ bẹ́ẹ̀ náà ni àdìbọ̀nkì ẹ̀.
Ò ní tẹnugbó bí ọwọ́ torí pé mo mọ̀ yín. A ti mọ orúkọ táyé ń jẹ́, ẹ̀ lè gbé wa láyé lọ́wọ́ láéláé sáàbàdà. Èmi ẹja jọ.
Wàhálà ìmọ̀ láìkẹ́ ọ̀rọ̀ yìí. Newscaster, oníwèé ìròyìn Gani Adams, ó ṣẹ̀ṣẹ̀ gba oníwèé ìròyìn mo ìṣẹ̀lẹ̀ bá yín dá sí i. Ẹ̀yin àtẹ̀tẹ̀jọ́ ṣẹlẹ̀ tẹ́lẹ̀ yẹn, ẹ̀yin jẹ mọ́sàlẹ̀ tó tì mí, ẹ̀ tí rí ọ̀rọ̀ akálòlò rí. Ok, ìyá akálòlò lẹ́fẹ̀ẹ́ rí. Ìyá Nọ́símọ́, ìyá Nọ́símọ́ gbé oyún wá. Ó yá, continue. Ẹ wò wèrè, wèrè ń wọnú ìwé, ẹ wọ máa àdìjà tìjàtì ẹranko sọ̀rọ̀.
Wọnú ẹ̀, ìwọ́n tó ń pèrè ní Tímsìn yìí, ìgbà tó dá ya ẹ padà sí Bàrígà, àwọn àgbààgbà ìlú ṣe mọ̀ pé wọ́n máa ń lójú inú. Wọ́n ti rí pé, ah, ọmọbìnrin yìí, ó dàbí kó ti fẹ́ra kù. Wọ́n rí pé ìyá Nọ́símọ́ ti fẹ́ra kù. Ìgbà tó rí wípé ìyá Nọ́símọ́ fẹ́ra kù, wọ́n sọ fún kábíyèsí. Ṣe mọ̀ pé àwọn àgbààgbà ayé ìgbà yẹn, wọ́n máa ń fi gbogbo nǹkan ṣọlá, wọ́n máa ń fi gbogbo nǹkan ṣepò ni. Bàbá yẹn gbà á.
Mo fẹ́ pàtẹ́wọ́ fún ẹ ní.
Toyúntoyún yẹn, ó dẹ̀ tọ́ oyún yẹn.
Torí tó bá ti mú àwọn tó bá yẹ pé lóòótọ́ lọ̀rọ̀ tó ń sọ o, tó bá yẹ pé lóòótọ́ ni ọ̀rọ̀ tó ń sọ, àwọn bàbá wa, ọmọ ní àwọn ọmọ afẹ́ obìnrin, wọ́n á fẹ́ toyúntoyún, wọ́n àwọn bàbá wa máa ra mọ́ọ̀lù ẹ̀ pẹ̀lú èrò inú ẹ̀. Sọ̀rọ̀ míì, sọ míì, kò gbà míì. Àwọn bàbá wa, wọ́n máa ra mọ́ọ̀lù ẹ̀, wọ́n máa ra tèròtèrò. Àwọn bàbá wa fi ń ṣọlá ló sọ o, wọ́n fi ṣọlá náà ni. Tó bá láwọn bàbá wa fi ṣọlá, wọ́n fi ṣe ọlá ni. Àwọn onídìí bọ́ǹkì anything o. Ọmọ àlè yẹn lè ní tó o dárúkọ pọ̀ ọmọ àlè o, according to you. Àní ìyá ẹ̀ tó ponú tí ò lè lo protection nígbà tí bàbá ẹ̀ ti mú, tó ti yà ní oríta ibi Ọlálẹ́yẹ market yẹn, tó ti lọ mú alẹ́ afàtọ̀ ògìrìgà pankoyè sọgọdọyè pẹpẹsù, tí bàbá ẹ̀ ti mix ẹ̀ papọ̀, tó ti ń gbé gbọ̀ngàn tó ti ń gbé bọ̀, tí ìyá ẹ̀ wá lè sọ fún pé Àwọn ọmọ àlè náà wà ń ta lásìkò yìí o, ṣùgbọ́n torí pé ìyá ẹ̀ jẹ́ òpònú, ó yọ̀dé sábẹ́ káńtà, wọ́n gba spray fún ọmọ àlè wá wọnú ìyá ẹ̀. Ọmọ àlè nìyẹn for you láti la ẹnu tó títà ìmúyán ni àbí tá ìgún ọbẹ̀. Wo kábíyèsí yẹn, ká ti kọ́kọ́ wo tọjú orí, kákọ́ wo tọjú orí. Ìwọ kan rádaràda tí mú ẹ̀kọ́ lẹ́ta ẹ mú fọ́ kábínà wẹ́dà. Kákọ́ wo tọjú orí, ṣé kábíyèsí yẹn kò ju ìyá tó bí ẹ lọ? Ojú akátá bá wà léwó sẹ́nu ẹdìyẹ ló yẹ ká ti gbọ́. Máa ń forí gbègbèkúgbè nìyẹn. Wọ́n ti sọ̀rọ̀ pé ẹ̀wọ̀n àwọn tó bá ti ń ṣe kí ní OPC yín, wọ́n máa ta ẹbù kan fún yín ₦200, tẹ́yìn bíi 10 máa pín mọ́wọ́. Ẹbù yìí o gbẹ́rẹ́ kan bóyá sí ₦200, ẹ̀yìn bíi 20 ẹ pín mọ́wọ́, ẹ máa pín mọ́wọ́. So o ti ní tó yẹ pé orí ẹ̀ gbé ní tóun tó fẹ́ rù yìí. Ọmọ àlẹ́ ẹni òfò sáárà olóṣì.
Bàbá yẹn, ọba Jagunmólú yẹn mọ̀ pé òun kọ́ lòun bí. Ìgbà tán bí, wọ́n sọ lórúkọ Timson. Ẹ jọ, ọmọ Yorùbá tó bá ń jẹ́ Timson yẹn, jẹ́ kí n mọ̀ o. Nínú ẹ̀ ló wá fi ń pa.
Òun kọ́ ló bí, ó dẹ̀ sọ ní Timson. Adúpẹ́ fọlọ́run. Bàbá ẹ̀ tó mu fònà gàù, tó bá ìyá ẹ̀ sùn lẹ́yìn tó mu fònà gàù tán, tó mu panko yé panko pì. Mo mọ̀ pé bàbá ẹ̀ á máa gba ọ̀nà Ọlálẹ́yẹ kọjá mọ́ lọ sọ́nà Lady Land. Àwọn olóògbé máa ń pọ̀ bẹ́ẹ̀ gan. Bàbá ẹ̀ tó ti lọ mu panko pì, àti pé pangúfò onípàánù, bàbá ẹ̀ ti lọ mu nǹkan tó wá mú ìyá ẹ̀ tó wá rọ̀ nǹkan fún fáì tí ìyá náà wá lè lo protection tí ò dẹ̀ lè wó pé after wèrè táwọn sáré ṣe lábẹ́ káńtà yìí o, kóun lọ fọnú tó wá bìwọ̀ ọmọ àlè. Bàbá ẹ̀ yẹn lè ní tó bá déwájú ọba Timson, ó máa dọ̀bálẹ̀ níwọ̀n bí kú. Tí ọba Timson bá fẹ́ bá Tinubu sọ̀rọ̀ ní sí, ó máa gbé fóònù ní hello. Ọba Timson tó bá fẹ́ bá first citizen of Nigeria sọ̀rọ̀, ìyẹn President Bola Ahmed Tinubu, ó máa gbé fóònù. Ta ló mọ̀ kòló bàbá bàbá ẹ̀ kàn rí mọ pọ́npọ̀ yálà ìyá ẹ̀? Ta ló mọ̀ kòló ẹ̀ lọ́yọ̀ọ́? You go explain tire.
Àpẹẹrẹ ní Àkànbí Ọmọgbọ́láhàn Jagunmólú.
Ọmọ tó tọ́lá hàn, ọmọ gbọ́lá hàn wáyé pé kábíyèsí yẹn tó máa dúró ọgbọ́n yẹn tó ọmọ yẹn gbọ́lá hàn ni, ó gbọ́lá hàn ni, ọmọ gbọ́lá hàn, ó tún ọmọ bọ́lá ńlé, ó gbọ́lá hàn, ó ṣiṣẹ́ tọ́lá, ó tún wá jèrè ọlá, ó wá di ọba. Lẹ́yìn ọba kò sí nǹkan kan mọ́ o. Àyà àfi téèyàn bá fẹ́ de Elédùmarè ló kù. Owó Yorùbá sọ wípé a fi ẹjọba olóńwògùn àwúre tó fẹ́ de Elédùmarè ni. Lẹ́yìn ọba, Elédùmarè ló kù. Tó bàbá ó gbé ọlá yẹn hàn gédégbé nígbà tí oní ọmọ àlè ni tí wọ́n dẹ̀ bí, tí wọ́n ń tọ́, ó lọ skul, ó kàwé, ó ṣe gbogbo ẹ̀, kò máa jalè, kò máa mú fọ̀nà gà bí bàbá ẹ̀, kò lọ, kò máa ṣe oríṣiríṣi bí bàbá ẹ̀. Ó gbé ọlá yẹn hàn, ó ṣiṣẹ́ tọ́ ọlá yẹn, ó wá mú ilé yẹn, ó wá mú ilé yẹn dání orí àpèrè bàbá wọn tán ti lọ. Ìdá bàbá bóyá sọ pé ó ṣe rí ọ bàbá gangan gangan tó lọ́ máa lè ní ọ̀tọ̀ yẹn ò tọ́ sí ẹlẹ́nu. Wọ́n dẹ̀ di ọba lórúkọ yẹn. Kò explain tire sọ̀rọ̀ wèrè.
Ìdí rèé
Ìdídà
tí àǹtí ẹ ná sí mọ́.
Ìdídà tùdí hàn wá. Ṣé Ìdí Arere àbí ìdí ayùn rẹ? Ìdí wà nìbàdàn, oríṣiríṣi ìdí ló wà bẹ́ẹ̀. Ọ̀tọ̀ nìdí alábọ́, Ìbàdàn nìdí wà, kò sídìí ní Bàrígà. Sọ̀rọ̀ wèrè.
Ìdí rèé tí àǹtí ẹ ná sí mọ́.
Ìdí kọ̀ fúrọ̀ ní.
Tó jẹ́ pé láàrin ìgbà kan ní Bàrígà, láàrin ìgbà kan ní Bàrígà, àǹtí ẹ ná sí mọ́, ó máa ń wọ agbádá, ó máa wọ ṣòkòtò, ó máa kó lẹ̀kẹ̀ sọ́rùn. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí n bá ti parọ́, ẹnu máa bá mi bí àwọn ọmọ Bàrígà.
Ẹnìkan kò ráyè, àráyè òṣì, àráyè. Ṣebí inú pẹ́pẹ́ náà ti wá, ṣùgbọ́n ọmọ Yorùbá ni wọ́n, Àkúrẹ́ náà ti wá àbí? Kò sí wàhálà, kò sí wàhálà. Ìdí yàrá yẹ ẹ̀dà, ìdí rè, ìdí èwo, ìdí dà, ìdí kọ̀, ọmú ni. Òye sọ pé ọmú rè, Àmọ̀ pé àwọn ọlọ́mú ńlá ló ń bá wí. Ó yẹ kó sọ pé ọmú rèé o, kò yẹ kó sọ pé ìdí rèé. Ẹranko eléyìí bí ikú tó pa wọ́n ṣógúnlẹ̀ sọ̀rọ̀.
Léèrè o, ìwọ tí ń sìn tó ń pe ààrẹ Gani Adams lọ́mọ àlè ilẹ̀ Yorùbá.
Ọ̀rọ̀ yìí dùn wọ́n.
Ah.
Ọ̀rọ̀ yìí dùn wọ́n o. Ọlọ́run, kábíyèsí, ẹ jẹ́ mọ̀ pé mo sọ fún kábíyèsí lánàá, mo ní kábíyèsí, ṣe rí gbogbo tó fà tó ṣẹlẹ̀ yìí, èyí fans Yorùbá wù, èyí lẹ fà tó pọ̀ jù rẹ̀. Ẹbí mi pé kí ni reason? Ẹ̀yin fans Yorùbá wù yìí lẹ fà tó pọ̀ jù rẹ̀. Ṣé mo pé tó lọ interview bàbá gan, ó sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n tó interview, ṣùgbọ́n pàtó dọ́dọ̀ ẹ̀yin fans Yorùbá wù yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní ìfàjá. Mo dẹ̀ ń sọ fún ọba tí ń sìn lánàá, mo ní kábíyèsí, ọwọ́ tẹ́yìn náà sọ yẹn ti fàájà, ẹ ti join àwọn fans Yorùbá wuyì. Bàbá, ọ̀rọ̀ yẹn dùn wọ́n o. Ẹ bá wa rẹ̀rọ̀ àríkẹ́ o. Ìdí rèé, ìdí rèé, ìdí rèé, kékeré, ìdí rèé. A máa ń kọrin kan ní kékeré: ìdí ọ̀rẹ́ mi lèmi ò fi sí, ìdí ọ̀rẹ́ mi jàlájòló, ìdí rèé, ìdí rèé, ẹ wò dì í, sómi yọ ìdí àwọn, sómi yọ ìdí, ìdí rèé, ẹ wò dí, ìdí rèé, ẹ̀rọ ẹranko, ìdí ọ̀gẹ̀dẹ̀. À ìdí ọ̀gẹ̀dẹ̀ bá wò ó, ṣé mèrè lẹ́yìn ni a máa wá dáre ìdí ọ̀gẹ̀dẹ̀. Ìwé wí fàǹsì láyé ẹ̀ lè pa mí. Ìdí àkómu, ìdí arẹrẹ, wèrè sọ̀rọ̀.
Tó ní òòṣà ọ̀ṣọ́ọ̀ṣì kan, alágbára ọ̀ṣọ́ọ̀ṣì wọ́.
Ó ẹ̀ṣẹ̀ débi tó ń lọ ni. Ó ẹ̀ṣẹ̀ débi tí wọ́n rán lọ ni. Òòṣà ọ̀ṣọ́ọ̀ṣì yẹn, òòṣà yẹn fún wọn ní problem. A máa mú aṣọ, a máa mú ìpèlè, a máa mú ìlẹ̀kẹ̀. Ó fẹ́ gbọ́, àwọn tó ń lọ mú, wọ́n tún máa mú, wọ́n máa mú kọ́ mú. Ẹ̀ tí mọ̀ ẹ fẹ́ kéku. A máa mú kọ́ mú, a máa ru ọmú wá síbẹ̀. Ọ̀ṣọ́ọ̀ṣì, àwọn òòṣà alẹ́ ìfẹ̀gán máa rí ọmú, ọ máa fọ́. A máa kó ọmú dání wá nì. Abẹ́lẹ̀ ìjòyè ọ̀ṣọ́ọ̀ṣì o. Àwọn tó nídìí, àwọn ìdí àpẹ, ìdí arẹrẹ, ìdí ayùn rẹ, ìdí ọ̀gẹ̀dẹ̀. Ẹ bá wí ifá sọ̀rọ̀ yìí. Àwọn tó ní ìdí ọ̀gẹ̀dẹ̀, ìdí arẹrẹ, ìdí ayùn rẹ, ìdí oríṣiríṣi, àwọn náà máa rùdí wá báyìí. Ọ̀ṣọ́ọ̀ṣì yẹn a máa wúyè, ẹ lọ kú, a máa wúyè ọ̀ṣọ́ọ̀ṣì. Ẹ fẹ́ gbé wọ́n gbogbo ọdún láti máa lọ́lé, a máa lọ wúyè ọ̀ṣọ́ọ̀ṣì. Wọ́n ẹ̀ṣẹ̀ débi tán lọ ní ṣọ́ọ̀ṣì yẹn dùn wọn o. Ẹ̀fọ́ rílẹ̀ ṣọ́ọ̀ṣì yìí fún wọn. Ọ̀gá bèsì, ẹ̀yìn náà, ọ̀rọ̀ yẹn ẹ ti fàájà jù lánàá láti ṣe ìdí abájọ, Ìdí Arere, ìdí ayé ẹlẹ́yìn, ìdí àgbọ̀n wà o. Yorùbá Wuyi fans, mo ṣá mo love yín dákú ẹ̀sìn. Ìdí àgbọ̀n sọ̀rọ̀ wèrè Mr. Ìdí, ẹ bá wa sọ fún Mr. Ìdí sọ̀rọ̀.
Ń pàtàn ìwọ ọmọ Ìgbò.
Ọmọ Ìgbò.
Ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu mi lẹ́nu lórí ọ̀rọ̀ ẹ̀.
Àbọ̀mọ yìí la.
Àǹtí ẹ̀nà símọ́, ó máa ń wọ aṣọ tó máa ń dúró nídúró wípé òun ò fẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, kátó lọ sọ́dọ̀ àǹtí Nọ́símọ́, ẹ bá mi like ètò yìí. Kátó lọ sọ́dọ̀ àǹtí Nọ́símọ́, ẹ bá mi like ètò yìí. Ọ̀dọ̀ àǹtí Nọ́símọ́ là ń lọ. Ẹ bá mi like ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ thumb up lórí show yìí ká bá gbọ́ ètò yìí. Ẹ bá mi thumb up lórí show yìí ká tó lọ sí ìdí ọ̀dọ̀ àǹtí Nọ́símọ́. Ẹ má ì tí ì pè, mo ti fẹ́ẹ̀ ṣe tán. Ẹ jẹ́ kí n ṣe. Ẹ bá mi tẹ thumb up lórí show yìí o. Ẹ bá mi share fídíò yìí o. Ọ̀ tí flag wá o. Ẹ má jẹ́ kó flag wéréré o. Ẹ bá wa tẹ thumb up lórí show yìí, ẹ bá wa share fídíò. Ọmọ yìí ti ya wèrè Ọlọ́run. Wéréré o, wéré. Ẹjọ́ torí Ọlọ́run ọba, mo máa ń sọ fún gbogbo ẹ̀yin fans mi, mo ní ẹ bá wa pe Tinubu. Àwọn tí wọ́n mú kọ́kọ́rọ́ ọgbà wèrè dání, especially side Bàrígà yẹn, àbí ní bọ́lá lòun ń gbé ní Lagos, bọ́lá lòun ń gbé tàdó, àwọn ọmọ wèrè, ọmọ àtọ̀húnrìnwá, ẹ bá wa sọ fún wọn. Ẹni tẹ́ mú kọ́kọ́rọ́ ọgbà wèrè dání, kí ló dé tí wọ́n á ṣe báyìí lẹ́nu?
Ọ̀la ní 20 of August 2026, ọdún ìṣẹ̀ṣe. Ọ̀la ní ìṣẹ̀ṣe. Ẹ tún mú Mr wèrè wèrè onídìí, ẹ mú wèrè onídìí, ẹ ṣí kalẹ̀, ẹ mú kọ́kọ́rọ́, ẹ mú yẹn sápò. Ara patient yìí kan ló ti já yìí nísìn. Kí la fẹ́ ṣe báyìí torí Ọlọ́run? Kí la fẹ́ ṣe báyìí? Ta ló tún ṣe gbà wèrè kalẹ̀? Ta ló ṣí wèrè eléyìí kalẹ̀ báyìí torí Ọlọ́run? Kí bóyá kẹ́ dé mọ́lẹ̀ ni. Ẹ̀yin náà, ẹ bóyá ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, olóyè phones méjì. Ta ló ṣí ọgbà wèrè kalẹ̀ o? Ta ló ṣí ọgbà wèrè kalẹ̀? Mò ń bèrè lọ́wọ́ yín o. Mr Ìdí ti escape o. Mr Ìdí ti escape o. Ìdí òrò last bus stop. Ṣé lè eléyìí ò ní ní last bus stop o. Mr Ìdí ti escape o. Ìdí Àràbà ló ń lọ state. Mr Ìdí ti escape. Tó ṣọ́gbà wèrè kalẹ̀, ẹ̀yin inú Ọlọ́run, ẹ ṣáà máa bèrè Ọlọ́run díẹ̀díẹ̀. Sọ̀rọ̀, Ìdí.
Kó o gba oyè ilé bàbá òun pé ọmọ àlè ni ẹ́. Ìyá òun padà lọ lóyún ẹ wá láti ta ni. Àǹtí ẹ mọ̀ wà tàǹtí ẹ jà lé lórí dáadáa.
Adúpẹ́, Ìdí.
Ṣé mo parọ́?
Àbọ̀ òparọ́, àjiyàn, àjiyàn. Ẹ̀dùn náà mò ń bèrè, ẹ bá mi wojú bọ̀bọ̀ yìí, ẹ bá mi wojú ẹ̀ dáadáa. Ìwọ ló ń búyàn, ìwọ nínú tún ń bí abẹ́ ìpinnu ń bí ni. Ò ń búyàn, inú dẹ̀ tún ń bí ẹ. No àṣà o, ìwọ ló ń búyàn, ìwọ nínú ẹ̀ ò tún dùn. Gbogbo ṣe lejú kókókókókó bí ojú adó fùrọ̀. Wàláì, kábíyèsí ọba Bàrígà yìí náà, ọ̀rọ̀ tẹ́sán yẹn ó ṣe díẹ̀ wípé fẹ́ẹ́ jagunjagun tá máa jẹ after 6,000 years, olórí jagunjagun kan ṣọ́ọ̀ṣì lè fẹ́ gbé fún Sunday Igboho. Ààrẹ ń ṣe díẹ̀. Ẹ bá wa rẹ̀rọ àríkẹ́ fún wọn. Ara ara ṣe.
Ó mọ iye ìgbà tí ó yẹ.
Dákú sọ̀rọ̀ tó mú mi, ẹ jọ bá mi fún pure water. Ọmọ iye gbàgbàgbà, ẹ bá mi fún wèrè pure.
Ó mọ iye ìgbà tí wọ́n símọ́ ṣó mọ iye ìgbà tó fi bá ẹ jà?
Ká fún wa, àmọ́ iye ẹ̀ka ká iye ìgbà tó fi jà. Ẹ bá mi sọ fún ọ̀bọ̀ tó bá tún fi ọwọ́ ọ̀tún re, tó bá tún fi ọwọ́ ọ̀tún re imú, tó bá tún fi ọwọ́ ọ̀tún re imú, tí bá là ẹ nígbàjú, ó máa affect ìyá àti bàbá ẹ̀. Ogún ẹ ti tán ni. Ok, dókítà ẹ ti sọ̀rọ̀, wọn lóògùn ẹ tán ló ṣe escape. Kílẹ̀ yìí náà sílẹ̀kùn fún ìyá wa àtẹ̀fẹ́ mọ ibi tó ti wá. Wọn lóògùn ẹ ti tán ni dókítà ẹ wà bíbí. Àròlé ẹkùn lórúkọ dókítà ẹ.
Àǹtí ẹ̀ náà símọ́.
Ẹ jẹ́ kan bu kábíyèsí. Ẹ fẹ́ debunk, kí lẹ fẹ́ debunk? Ṣé ọdún kan tó fẹ́ debunk rẹ̀? Sọ̀rọ̀, dókítà ẹ wà bíbí. Sọ̀rọ̀ sókè, wèrè.
Ó pe gbogbo àwọn baálẹ̀ tó wà ní Bàrígà pátápátá. Ó ní pé o kì í ṣe ọmọ bàbá òun. Ọ̀rọ̀ yìí fa ìjà.
Jọ Mr Ìdíje ẹ̀fọ́ ọdún jọ, ṣé àǹtí náà símọ́ àtọmọ Bàrígà nìkan ni kábíyèsí àná bí ni? Ó yẹ kó bá wa là á, kò tún láwọn ọmọ mi tán bí.
Ọ̀rọ̀ yìí fa ìjà.
Mr Ìdí.
Débi pé ìwọ Timson, ó padà pàdé àpò pọ̀, ó lọ bá chairman Bàrígà ńgbà yẹn tó ń pè ní Honourable Oris. Honourable Oris yìí, òun ló ní hòtẹ́ẹ̀ kan tí àwa OPU lò ní Ìjẹ̀bú nígbà náà. Èmi ò.
Ẹ sanwó o. Ṣé kìí ṣe pé ẹ jẹ Honourable Oris lówó náà ṣe gbé kábíyèsí fún ọba Bàrígà? Àbí ṣé pẹ́sítọ̀ mi yẹn ṣó mú yes? Mo béèrè ní o. Kó wọ́n yẹ pé wà tán lọ bá Honourable Oris, kó wọ́n yẹ pé ẹ jẹ gbèsè kalẹ̀ síbẹ̀. Àgbákò.
Ò kì í mú irọ́, mi kì í mú rọ́. Nígbà tá a ṣe OPU, kí lorúkọ ẹ̀ ní Ìjẹ̀bú, Honourable Timson yẹn ló ní hòtẹ́ẹ̀ ta ló ń gbà yẹn.
Honourable ṣẹ́gẹ́ ti sọ pé wèrè ṣe pé mi kì í parọ́. Honourable Timson, Honourable Timson, ẹgbẹ́ tí ẹgbẹ́ ọ̀rẹ́ ẹ̀ ti ń tà sí. Honourable Timson, ọ̀rẹ́ ẹ̀ ti ń tà sí. Mr Àrólé Ẹkùn, Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ from, you will hear from my lawyer. Ẹ mọ̀ pé oògùn ẹ ti tán, ẹ wá ṣí géètì kalẹ̀. Mr. Timson, you will hear from my lawyer. Mo máa sùn yín sí court. Ó láwọn làwọn ń tọ́jú ẹ̀ pé oògùn ẹ̀ tán ni ló wá escape mọ́ yín lọ́wọ́. Ẹ máa gbọ́dọ̀ tẹnu lọ́ọ̀yà mi. Ẹ gbọ́dọ̀ tó sọ, Honourable Timson, Honourable Timson.
Òun ni ìwọ Timson lọ bá tó ní kó yọ àǹtí ẹ kúrò ní ìyálọ́jà Bàrígà. Ṣé mo parọ́?
O ò parọ́, gbogbo tó bá sọ bẹ́ẹ̀ náà.
Ṣé mo parọ́? So along this line, àwọn nǹkan kan ti lọ débi wípé àìmọye.
Ẹ̀wọ̀ ọmọ kàwé nǹkan ní, ọmọ kàwé nǹkan ní kàwé. Olórí ibú wo ló kọ̀tàn fún ẹ? Olórí tó mọ̀ pé wọ́n tí ì bí ìyá ẹ̀ nígbà yẹn, ìyá ẹ̀ tó lọ dó kòdó kùdó, mọ̀ pé wọ́n tí ì bí nígbà yẹn. Ta ló kọ ìtàn yìí fún ẹ? Ó wà inconsistent. Ẹ bóyá ń pé ń wọnú ìwé lẹ́mẹ̀wá, kò lè cram 3 minute video, o ò lè cram ẹ̀ sórí. Kàwé buwé jẹ.
Nǹkan tó ti bàjẹ́ nínú ìlú Bàrígà.
Wèrè buwé jẹ.
Ẹ jẹ́ n fìyẹn lẹ̀.
Má fi kò ní da fún ìyá ìjọba filẹ̀, ìyá ẹ̀ kò ní da fún ìjọba filẹ̀. Sọ̀rọ̀, àfẹ́ gbọ́.
Kábíyèsí Ọba Akíolú.
Tó dáwọ́ ògùn.
Kábíyèsí Ọba Akíolú tìlú Èkó wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ ló fi petition yọ wọ́n kò níṣẹ́ ọlọ́pàá. Mo fẹ́ sọ ìtàn yẹn lẹ́nìí.
Sọ̀rọ̀ wèrè.
Ìwọ tí ń sùn tó yẹ pé o máa ń gba ilé kiri, o máa ń gba ilé èèyàn kiri ní Bàrígà ni. Ó gba ilé èèyàn kábíyèsí Akíolú yìí. Ìgbà náà kábíyèsí ọba Akíolú yìí, wọ́n sì wà ní ìdíṣẹ́ ọlọ́pàá. Akíolú wá dá sí i nígbà yẹn àṣọ ọlọ́pàá. Ìwọ ló kọ petition.
Story time. You go explain, explain, explain tire, no evidence.
Against Akíolú tó fi dismiss wọn.
Ẹ bá ń bomi fún o.
Dismiss petition ìwọ ló kọ against ọba Akíolú.
Èèyàn kan péré competition against odidi rank bàbá wa Akíolú nígbà yẹn, wọ́n dẹ̀ dismiss wọn. Ẹgbọ́n lọ́wọ́ ọba tó bí ẹ bá wa tẹ̀kí bíi èèyàn ẹyọ kan ó competition against ọba Akíolú, kí ní rank wọn nígbà yẹn, wọ́n dẹ̀ dismiss wọn. Ó pa orí kẹrin Mr Saheed, ẹ̀yin sọmọlúwàbí, wọ́n ní ìròyìn àṣálẹ́ là ń gbọ́ lọ́wọ́ yìí. Ó pa orí ibúrọ́, èèyàn ẹyọ kan ó competition against. Kódà Yorùbá wí bí mo ṣe wà yìí, èèyàn ẹyọ kan ò lè competition, wọ́n ní kí n má ṣe ṣòmọ́ ló. Èèyàn ẹyọ kan ò lè flag mi, wọ́n gbé péjì mi wálẹ̀. Gbé fún bàbá o, irọ́ làbí o, láìláìlàláwù, irọ́ làbí o, irọ́ làbí o. Irú rẹ̀ ń pa mí lẹ́rìn, òun ló ń bùyàn, òun ó tún wá tún mú pọ̀ bí ìgbé àṣùbà. Ẹ bóyá ṣe mú, kí ló ń bí nínú náà? Kí ló ń bí nínú tó ń bí nínú gan òye mi? Inú ẹ̀ ò ṣáàdùn, àmà wàá dá àmà rógò báyìí.
Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, bàbá ìpadà jọba lẹ́kọ̀ọ́.
Kàlà.
Torí o ò mọ̀ pé ó máa jọba.
Àná.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Àbí bẹ́ẹ̀ kọ́ o, àbẹ́ náà ni.
Ẹ̀yin èèyàn, ọ̀pọ̀lọpọ̀ baálẹ̀ tó wà ní Bàrígà lénìí, Ṣómólú náà ti ń jẹ baálẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ baálẹ̀ tó wà ní Bàrígà lénìí, Ṣómólú náà ti ń jẹ baálẹ̀. Gbogbo wọn kẹ̀yìn sí ẹ̀.
Ẹ yòó kí n gba pọ́nrán látẹ̀yìn bí àwọn fẹ́ ṣe lẹ́yìn wọn wá kọ bí àwọn baálẹ̀ wọn ọgbọ́n bá kẹ̀yìn sí ìyàn náà kò dáa.
Wọ́n kọjú sí kábíyèsí ni wọ́n fẹ́ kẹ̀yìn sí wọn. Ọmọ ìkáyé kẹ̀yìn sí wa.
Torí pé Ṣómólú lọ bá wà, ọba ò sí ń Bàrígà.
Wọ́n yìí parọ́.
Baálé ẹyọ kan ṣo péré ló dẹ̀ fi jẹ tó ń pè ní Sake.
Sake Olúwo.
Sake yìí náà, ó kọ petition against ẹni
Sake Alájà.
tó gbé lọ pàǹtí.
Kábíyèsí try o petition.
Tí n bá parọ́, ẹ máa já mi, ẹ̀yin ọmọ bíbí inú ìlú Bàrígà.
Èèyàn kan ò ní já ẹ, máa pa níṣu. Àìkú tó ti jáwọ́ ọjà, ká tó máa wá já ẹ. Ó ti jáwọ́ ọjà náà, dókítà ẹ wà níbi lọ́nà, ó ti jáwọ́ ọjà, ká tó máa wá já ẹ. Àwọn má yẹ ká tún já ẹ, ó lè já wẹ̀lẹ̀wẹ̀lẹ̀. Ìwé mélòó gan náà kọ fún bó ṣe ka tibí ló ń ka tibí? Very dumb illiterate. Sọ̀rọ̀ wèrè.
Sórí ilé kan wà ní Ọlọ́nkẹ́mi, mi ò mọ nọ́mbà ilé yẹn. Ìwọ Timson, ó gba ilé yẹn tó tà.
Sọ nọ́mbà lè yẹn fún wa, kò sàwa mọ Ọlọ́run Kẹ́mi dáadáa. Ọlọ́run Kẹ́mi, èmi mọ Ọlọ́run tó bá ti kó ní ọjà Ọlálẹ́yẹ. Ọmọ orí títì lè mi ìyẹ̀dá níbi tó máa dárúkọ. Bá ti kó lọ́jọ́ ọjà Ọlálẹ́yẹ, bí ẹni pé à ń lọ sí tọ́ba wọ́n tàdé níjà àdèlé, àbá kọjá ọjà Ọlálẹ́yẹ, ó wà lọ́wọ́ ọ̀tún báyìí. Street yẹn ó gùn gan, Ọlọ́run Kẹ́mi Street, ó gùn gan. Wọ́n ṣe kátó wọ Ọlọ́run Kẹ́mi Street, máa kan wà ní títì yẹn, ó ń ṣe freezer, ó ń ṣe refrigerator eighty. Kò lè mọ̀ pé mi mọ gbogbo tó ń sọ yẹn. Sọ̀rọ̀ wèrè.
Ọlọ́nkẹ́mi ni ilé yẹn wà. Tó bá jẹ́ wípé mò ń parọ́, ẹ̀yin ọmọ Bàrígà, ẹ máa bọ̀ lórí screen mi, ẹ wá bá mi debunk ẹ̀.
Èèyàn ọkọ̀ ráyè tó pọ̀ ti yàwó wọ́n ní nọ́mbà 1064 ló wà.
Ẹ wá sọ fún mi pé irọ́ ni mò ń pa. Ilé ọ̀rọ̀ tí mò ń sọ yóò ti tó bíi bóyá bíi ọdún 9 sí 10 tó gba ilé yẹn. Ilé yẹn dá wàhálà lẹ̀.
Ọdún 9 nítòsí níbí.
Tó kọ petition against ìwọ Timson.
Ó sọ pé ìyá ẹ̀ ò tọ́jú ẹ̀, èrè ìyá ẹ̀.
Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ọmọ Bàrígà dáadáa. Yes, going to 10 years.
Kí ni ká bèrè lọ́wọ́ wọn sọ̀rọ̀?
Ilé yìí ló gbà last tí wàhálà fi dé báyìí.
Allahu Akbar. Allahu Akbar.
Timson.
Bàbá mi láìkè ètò yìí, kí ló dé?
O kì í ṣe ọmọ bíbí inú ìlú Bàrígà.
Àbó ti jọba.
O ò dẹ̀ ń ṣe ọmọ Yorùbá, o ò dẹ̀ ní ìtàn Yorùbá.
Àwọn kan ní kábíyèsí kọ́ ilé fún wọn níbẹ̀ o. Bad mother, ẹ send request ká gbé yín sókè. Ọ̀rọ̀ balẹ̀, ó dìtàn lẹ́nu, nǹkan ti dé báyìí. Aláìọ̀ tó máa bá tiẹ̀ jẹ́ ti wà lórí péjì.
Alẹ́nu.
Àwọn tó máa bá
Jẹ́ kí n sọ̀rọ̀ àwọn onígunnu Bàrígà, àwọn ìṣẹ̀dálẹ̀ Bàrígà tó jẹ́ pé àwọn ọmọ onígunnu tó wà nílùú Bàrígà. Ìwọ Timson yìí náà ló kọ petition against àwọn onígunnu. Ọba Akínyolú ti jọba ńgbà náà. Ọba Akínyolú ló padà yọ àwọn onígunnu àtàwọn oníṣẹ̀ṣe kúrò nù petition tó kọ against wọn, torí petition tó kọ against wọn nígbà náà ni pé èèyàn náà fi ń bọ̀rìṣà, èèyàn náà ń lò, ẹ̀jẹ̀ èèyàn náà ń lò.
Ó parọ́ kú, ó pa, ó pa ṣége irọ́. Àwa mọ gbóògùn dáadáa. Èmi tó ń wò yìí, mo mọ ibi tí wọ́n ń pè ní gbóògùn. Gbogbo títí gbóògùn yẹn làwọn ọmọ Ìgbò wà tí wọ́n ti ń ta spare part. Tí ìgúnnú bá jáde, ìgúnnú bá jáde sáwà wẹ́rẹ́rẹ́ o. Kí ló tó ń porí ibú rọ́bà yìí? Ìyá ọmọ yìí dà? Àwa mọ gbóògùn dáadáa níbi roundabout gbóògùn, bí ẹni pà lọ sí Lady Láàkì. Wèrè wèrè rè o. Àlẹ́ ọba Bàrígà ti gbé ẹpọ̀n Gani àtàwọn ọmọ ẹ̀sọ́ orí náà gáàsì.
Tí n bá parọ́, ẹ lọ bèrè. Petition ẹ̀ gan ó kọ́ dé Àbújá.
Ọba yẹn lẹ́nu nìyẹn o, kábíyèsí yìí lẹ́nu o.
Wọ́n ti gbóògùn yẹn pa.
Nígbà wo? Lọ́dún wo? Lọ́dún wo wèrè?
Tí n bá parọ́, ẹ lọ bèrè ní Bàrígà.
Tó bá yẹ pé àwọn onígunnu wọ́n bá tí ń sìn ṣe.
Ọmọ Bàrígà wà bí ọdún wo náà ti gbóògùn pa.
Lẹ́yìn ìgbà náà, ó pè wọ́n, ó lóun fẹ́ parí ìjà pẹ̀lú wọn.
Àmọ́ àdúgbò mi lélẹ́yìí o, ọmọ ìdí àbà, àwọn bàbá lúkú, àwọn bàbá lúkú ẹlẹ́bìí, àwọn ọmọ ọlọ́jà alẹ́, àwọn ọmọ ìdí àbà, àwọn ọmọ ìdí àbà ti wọlé o. Tí ẹ máa ta lẹ́nìí kó lè mọ̀ pé àwọn ọmọ ìdí àbà dáadáa bí wọ́n ti máa ń nájà alẹ́ lọ́la. Àwọn màámi kan tó máa ti ń tó ti yé ká wá fi gbogbo ẹnu sọ̀rọ̀ ìwọ àwa orí títì náà bí wa sí sọ̀rọ̀ wèrè eléré ibú ọmọ.
Àwọn onígunnu ọ̀nà àwọn ò lè bá ẹ parí ìjà àti wípé àwọn ò bá ẹ jà. Wọ́n tó bá jẹ́ kó fẹ́ parí ìjà náà, nìṣó lọ́dọ̀ Akíolú, ò lè lọ sọ́dọ̀ bàbá wa Akíolú. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí rọ́bà wà ń bẹ̀, ẹ̀yin èèyàn, ẹ máa bá mi sọ o. Along the line, ìgbà tí bàbá wa Akíolú fẹ́ ṣe birthday kan, mi ì mọ iye tó fẹ́ ṣe ńgbà náà.
Gbogbo nǹkan ló kí mọ̀ ní birthday kan náà ṣe o, birthday ni o. O mọ iye ẹ̀ tí wọ́n gba tán bá wọn jà ní gbòògùn ni. O mọ nọ́mbà àdírẹ́sì Ọlọ́runkẹ́mi, o tún mọ ọ̀tọ̀ Ọlọ́run tó yìn, o tún mọ ti kí lórúkọ ẹ̀, Ọlálẹ́yẹ, o tún mọ time tí wọ́n tún ṣe birthday bàbá Akíolú. Wèrè ní ẹ, wèrè sọ̀rọ̀.
Ìwọ tí ń sìn yìí, ó ra màálù, ó gbé lọ sí palace bàbá wa Akíolú. Ibi tí mo sọ́dẹ̀ yìí, tó bá jẹ́ pé mo parọ́, kí àwọn èèyàn jáde láti palace bàbá wa Akíolú kan ní Ọlá Federal, irọ́ ló ń pa. Mo jẹ́ fẹ́ kí Timson fúnra rẹ̀ jáde, irú record tó ṣe lọ yẹn tí ó mọ̀ pé òun ti bà ayé ara òun jẹ́ yẹn, kó jáde kó wá tún sọ pé gbogbo nǹkan tí mò ń sọ yìí, irọ́ ni. Bàbá wa Akíolú gbé ẹ ṣépè lọ́jọ́ náà lọ́hùn-ún, wọ́n forí adé gégùn fún ẹ.
Ní kábíyèsí jáde fóun.
Wọ́n dẹ̀ dá màálù ẹ padà, wọ́n dẹ̀ tún wọ̀nà àwọn tó wà ní palace pé kọ́ má gba àbọ̀dè fáwọn o. Bàbá wa dẹ̀ ní òkì í ṣọba.
Ẹ yẹ ká gbọ́ níbẹ̀ kí fúnlẹ̀ kí má jà náà sí àwọn èèyàn ti pọ̀ tó ṣe ń pè.
Ìgbà tí Fáṣọlá tó wà ní gọ́vnọ̀ Lagos State,
Ó kàwé, ó dẹ̀ tún gbàgbé.
Baálẹ̀ orílẹ̀ Bàrígà, òun pèrè lọ́ba, ọba tó dádé, ò ní certificate, ó dẹ̀ ń ní àwọn ọmọ ìlú lára. Baálẹ̀ orílẹ̀ Bàrígà oníkọ́lọ wú signboard ẹ̀ pé torí ìwọ lọ́ba, ìwọ ọba tó ní certificate, tó lọ́pàá àṣẹ. Ìgbà náà Fáṣọlá pa ẹ́ láṣẹ pé àwọn fún ẹ ní 24 hours.
A ò ní rí jù báyìí lọ lórí ètò yìí. Ó dàbọ̀.